TV rédíò eléyìí tún yàtọ̀.
Kìnìún olóòlàjù dé, gbogbo ẹranko náà gbọ́ ẹ̀ bìlà. Al-Iyamoye TV Radio, Ọlọ́run ló dé wa ládé. Ẹgbà ẹgbà jọ ẹgbà sáwọn.
It's come through to Granit Xhaka, who set it for Saliba! He struck it like a maestro. What a delicious goal!
Ìròyìn eré ìdárayá lélẹ́yìí, ó ta lẹ́nu jata àjọ sí lọ. Ìyẹn nìkan ní Àlìyámọ̀yé TV Radio látẹnu ògbóǹtarìgì asọ̀ròyìn eré ìdárayá Ṣọwọlé Moshood, SMD Sport, látọjọ́ ajé Monday títí dọjọ́ ẹtì Friday, aago 7:30 sí 8 òwúrọ̀, 7:30 to 8 a.m. Láàkọ́ máa gbà síra wa lára. Bó bá tún da aago 1 sí 2 ọ̀sán, 1 to 2 p.m., káìkàìkàìkàì pẹ́pẹ́yẹ àtúnpọ̀nmọ́, bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ń bẹ́ńlẹ̀, ẹ̀ṣẹ́ kíkàn, ìfòfífò, ẹ̀yìn orí ọ̀dàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣọwọlé Moshood, SMD Sport, ó máa gbé wa débẹ̀. Ẹ̀yin ni kẹ́ ẹ̀ má miss ẹ̀. Ẹ fẹ́ polówó ọjà, ẹ pè 07034571583. Ẹ má gbà lọ tróyìn, ẹ gbà sáwọn.
Ó yá báyìí, kókókókó báyìí là ń gbóhùn agogo, dùgbẹ̀dùgbẹ̀ là ń gbóhùn akèrègbè. Akèrègbè kan lè tóbi ní àmọ́ kò lóhùn agogo lẹ́nu. Kékeré báyìí láta máa ń kéré náà, wọ́n ní kò ṣe fi bọ́jú. Kékeré báyìí sì lábẹ́rẹ́ ń kéré, wọ́n ní kò ń ṣe mímì fàdíyẹ. Ẹ̀bọ́n níbo ló ń pè bí ìkànnì Àlìyámọ́yé TV and Radio, the voice of the voiceless, number 9 láwà, Ṣọlá Street, lẹ́yìn láàárọ̀ lábẹ́láwọ̀ lábẹ́òkúta. Ibẹ̀ láti ń dábẹ́ ẹ̀dùn ilé ìjà ti ń rọ̀ bí òwe. Èní ọjọ́ 26 ìyẹn nínú oṣù kẹsàn-án ọdún 2023. Gbogbo rẹ̀ lẹ́nìí, àánú tèmi yóò máa bẹ́yìn wọn gbé. Ìbò jẹ́ pé Ọlọ́wọ́n bá ní ìyẹn tí kì í ṣèyàn. Tó bá jẹ́ pé yan ni wọ́n á ti lè bí ẹni yọ jìgá. Àná ti lọ, àwọn àtẹ̀lẹ́gbẹ́ ọ̀la ni kó báyìí lójú wa lọ. Abẹ́nú nínú ẹ̀ kó aṣọ kó aṣọ yàrá lọ. Ṣẹ́rú bá dé kóore á padà rẹ́ mìíràn gbà ọtún rí àmì Ọlọ́wọ́n bá. Ẹ jẹ́ ká máa rí gbà nígboro ayé. Tí bá wá ṣe ń gbá sí yín lára, ẹ jẹ́ máa bá lára yín gẹ́gẹ́ bí ẹ bá tọkàntọkàn ni ẹ máa kó mọ́ra gẹ́gẹ́ bí ọmọ Èkó, kó sì máa bá yín lára mu gẹ́gẹ́ bí ọmọ ìlú Ìbàdàn. Ẹ gòkè kájọ gòkè gẹ́gẹ́ bí ọmọ ìlú òkèlè. Ọlọ́run bá wa bùkún fún ìkànnì Àlìyámọ́yé TV and Radio. Ọlọ́run sì bá wa bùkún fún orí bàbá tèmi Nàìjíríà àti ìpínlẹ̀ Ògùn tiwantiwa. Ìkànnì Àlìyámọ́yé TV and Radio, Ọlọ́run bá wa bùkún fún wọn. Ṣẹ̀wá gbogbo àwọn òṣìṣẹ́, gbogbo èèyàn lólùfẹ́ eléyìí tẹ́ ń gbọ́ wa dénúdénú ìníkànnì Àlìyámọ́yé TV and Radio, Ọlọ́run bá wa bùkún fún yín. Nígbò jẹ́ pé Ọlọ́run bá ní ìyẹn tí kì í ṣe èèyàn. Tó bá jẹ́ pé èèyàn ni wọ́n á ti yọ ní bí ẹni yọ jìgá. Àná ti lọ báyìí, àwọn àtìlẹ́lẹ́gbẹ́ ọ̀la ni kọ́ báyìí lójú wa lọ. Abẹ́lọ́mọ nínú ẹ̀ kó aṣọ kó aṣọ dáadáa lọ. Tẹ́rù bá dúpẹ́ oore, á padà rí mìíràn gbà. Ọ̀tún rí abẹ́ Ọlọ́run bá. Ẹ jẹ́ ká máa rí gbà nígboro ayé. Láàárọ̀ tòní, a máa gbéra wa débẹ̀, ìyẹn lóde bọ́mbà tún bọ́mbà inú ìròyìn ìdárayá jákèjádò àgbáńlá ayé ni o, àti láti Nàìjíríà náà. Ṣẹ̀wárí láàárọ̀ tòní, àwọn ní bá mi débẹ̀, òun ni mi fi dà mí o. Ọlọ́wọ́ bọ́tì mi láàárọ̀ tòní yóò máa gbé mi débẹ̀, yóò máa gbé mi tùràbáyé. Riscot fún mi láyọ̀, àjọ wà nílé agodo ni àwọn ọgọ́ náà, òun náà máa láǹfààní láti wà ńbẹ̀ láti máa gbé mi tùràbáyé inú ìròyìn eré ìdárayá lórí Yorùbá pọ́nmílẹ̀ tiwantiwa ni o. Orúkọ wọn báyìí ní ìjánu ọmọ o, Ṣòwòlé Mọ̀ṣọ́ lórúkọ tèmi, SMD Sport. Ẹ jẹ́ ń pè yín débẹ̀, ìyẹn inú Eré ìdárayá, ẹ̀jẹ̀ láǹfààní láti máa gbé yín túrọ̀ àbáyé. Ọmọ tó bá sọ lẹ́nu ó sọ àpòyàkọ́, mi ò sì fẹ́ sọ lẹ́nu kí wọ́n máa sọ àpòyàkọ́. Mo fún máa múròyìn bàbá tèmi nínú láàárọ̀ tòní láti orí bàbá tèmi Nàìjíríà ni mo ti máa múròyìn mi láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Bendel Insurance. Máa múròyìn mi láàárọ̀ tòní. Ṣẹ́rí lánàá, ikọ̀ Bendel Insurance wọ́n máa kéde, wọ́n ní ṣẹ́rí Ìmádé Ọ̀sárẹ́hò, Ìmádé Ọ̀sárẹ́hò ó ti láǹfààní, ó ti gbéra pa, ó ti lọ sórílẹ̀-èdè United Arab Emirates nílùú Dubai. Ó ti darapọ̀ mọ́ ikọ̀ tó ń pè ní ikọ̀ United FC. Ikọ̀ United FC, àdéhùn ọlọ́dún 4 òun ní Ìmádé Ọ̀sárẹ́hò olótọ́ọ̀bọ̀ ìyẹn pẹ̀lú ikọ̀ bọ́ọ̀lù United FC láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Bendel Insurance ìyẹn tìlú Ẹdó. Ṣálákóta wáyé, àdéhùn ọdún 4 ló máa láǹfààní láti máa gbá bọ́ọ̀lù nínú ikọ̀ bọ́ọ̀lù United FC ní sáà tó lọ. Odidi góò 10 ọ̀tọ̀ọ̀tọ̀, odidi góò 10 ọ̀tọ̀ọ̀tọ̀ òun ní Ìmádé Ọ̀sárẹ́kò ló láǹfààní láti mèsì àwọn fún ikọ̀ bọ́ọ̀lù Bendel Insurance. Ṣèwádìí Ìmádé Ọ̀sárẹ́kò ó láǹfààní, ó jáde ilé ẹ̀kọ́ àgbà ìyẹn nílùú Benin, University of Benin City, tó jẹ́ pé ikọ̀ ẹlẹ́mọ̀ ìyẹn petroleum engineer òun ló fi jáde. Lákòótá orílẹ̀ United Arab Emirates inú ikọ̀ United FC ló láǹfààní òun ló wà. Láti bẹ̀ pàápàá wọn àgbéra ó dínú ikọ̀, ó dínú ìdíje Nigeria League, Nàìjíríà tiwantiwa. Lánàá wọ́n máa kéde, wọ́n ní sẹ́ pé league àbáyé ti Nàìjíríà ìyẹn NPFL, Nigeria Premier Football League, wọ́n ní líìgì yìí ló máa láǹfààní láti máa bẹ̀rẹ̀ ìyẹn lópin ọ̀sẹ̀ tá a wáyé o. 30 ọjọ́ nínú oṣù kẹsàn-án òní líìgì àwọn Nàìjíríà ló máa láǹfààní láti máa gbìnà yá. Ṣe rí ìròyìn yẹn, ó jáde lánàá láti ẹnu tó yẹ pé lára àwọn ọmọ ìgbìmọ̀ ìyẹn nínú àjọ NFF ní tí wọ́n láǹfààní láti gbèsè wa létí, ìyẹn Godwin Enahena. Godwin Enakena tó jẹ́ pé òun lálága ìyẹn fún ikọ̀ wọ́lọ́ Sporting Lagos, òun ló jáde lọ́la àtàná wípé líìgì Nàìjíríà yóò máa láǹfààní láti máa bẹ̀rẹ̀ ní ìgbẹ̀yìn star wà yìí ìyẹn lánàá. Àwọn aníṣẹ́rí líìgì yẹn wọ́n ti gbìyànjú àwọn kan lẹ̀ wípé gbogbo wọn agbábọ́ọ̀lù 20, gbogbo àwọn agbábọ́ọ̀lù 20 níye tí wọ́n máa láǹfààní láti máa kópa ní líìgì àwọn Nàìjíríà ní sáà táwa yìí. Wọ́n ní ₦10 million, ₦10 million owó pé gbà ẹ fi bẹ̀rẹ̀ ìfigagbága kẹ́ ẹ fi bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí take off grant. Wọ́n ní ₦10 million yẹn wọ́n ló ti wà nílẹ̀. Wọ́n ní gbogbo àwọn agbábọ́ọ̀lù tó fẹ́ 20 níye kí wọ́n send àpò òṣùwọ̀n wọn, ìyẹn account number wọn, kí wọ́n send ₦10 million fún wọn gẹ́gẹ́ bí take off grant. Wọ́n ní líìgì Nàìjíríà yóò máa gbìnà yá ìyẹn lópin ọ̀sẹ̀ yìí, ọjọ́ Sátidé, 30 ọjọ́ nínú oṣù kẹsàn-án ní líìgì àwọn Nàìjíríà yóò máa láǹfààní láti máa gbìnà yá. Ẹ̀wọ̀n pé nínú oṣù kẹjọ lẹ́kọ́ sí gbìnà yá, àmọ́ wọ́n sọ wájú látàrí àwọn ìdí kan àbí ìdí kejì. Ọlákòóso wà yìí, líìgì Nàìjíríà yóò máa bẹ̀rẹ̀ ìyẹn nínú oṣù táwa yìí, 30 ọjọ́ nínú oṣù kẹsàn-án ní líìgì Nàìjíríà máa láǹfààní láti máa bẹ̀rẹ̀ pẹ̀lú take off grant ₦10 million. Láti bẹ̀ pápápá mo gbéra pa, ó di ní kíkọ́ lọ Napoli, Victor Osimhen. Ẹ̀wọ̀n kí láyà ti jẹta nígbà tí ikọ̀ pẹ́pẹ́ Napoli tí wọ́n kojú pẹ́pẹ́ ìwọ́rọ̀ Genoa tí wọ́n kojú wọn, ibẹ̀ ní Victor Osimhen, ikọ̀ Napoli wọ́n lé golúgbò ń gbà sí ẹ, àmọ́ Victor Osimhen olùgbà golúgbò ń gbà sí ẹ yẹn, ó sì láǹfààní kò gbà wọlé pẹ̀náàtì, ó gbà lọ tróyìn ní ṣẹ̀wárí. Nígbà tí olùkọ́ni Rudi Garcia ẹ̀ ń sọ pé olùkọ́ni fún ikọ̀ Napoli tó yọ Victor Osimhen, ibẹ̀ ní Victor Osimhen tí wọ́n ń fara ya, ó fara kí fọláfọlá ní àlàyé mi kí gan fún olùkọ́ni yẹn. Ó ní kí ló tó fún wa láǹfààní láti máa yọ mí inú fẹsẹ̀wọnsẹ̀ yẹn, wọ́n sì gbá àmọ́ òdòdó lọ́wọ́ àwọn oníṣẹ́ rí olùkọ́ni yẹn, òun àti Victor Osimhen gan tó sí àwọn lójú wọn ní. Àmọ́ lẹ́yìn rẹ̀ yẹn, Victor Osimhen lánàá ó lọ sí ọ̀dọ̀ olùkọ́ni wọn Rudi Garcia, ó sì lọ bẹ̀bẹ̀ lọ́wọ́ olùkọ́ni. Ó ní olùkọ́ni, ẹ jọ̀ọ́ ẹ má bínú, tàbá fi ọwọ́ ọ̀tún bọ́mọ sí a máa fi tòfìsọ̀ pamọ́ra ni. Ó tún bẹ̀ wọn akẹgbẹ́ inú ikọ̀ Napoli, ọ̀rọ̀ ti tán o, wọ́n ti parọ́ láàrin àwọn méjèèjì. Wọ́n sì ní ẹ jẹ́ kí ikọ̀ Napoli máa jẹun lọ, wọ́n máa ní kò sáwẹ̀. Láti bẹ̀ pápápá ó di ọ̀dọ̀ Paul Onuachu. Paul Onuachu lánàá ó tún mi góò sáwọn ìyẹn fún ikọ̀ lọ Trabzonspor. Ikọ̀ lọ Trabzonspor ó tún mi góò sáwọn fún wọn láyà tàná ibi tí ikọ̀ lọ Trabzonspor tí wọ́n ti kojú ikọ̀ Hatayspor nínú ìdíje ìyẹn Turkish League, ìyẹn Turkey lórílẹ̀ Turkey ni o, Turkish Super League. Ibẹ̀ ní Paul Onuachu ló ti mi góò sáwọn. Àwọn akẹ́ Paul Onuachu ó dáa kàn mọ́ ikọ̀ lọ Trabzonspor láti ní kọ́ lọ Southampton ni o inú ìfẹsẹ̀wọnsẹ̀ alákọ̀ọ́kọ́ ẹ̀ ìyẹn kojú kọ́ lọ Besiktas. Ibẹ̀ ni Paul Onuachu omi góòlù àkọ́kọ́ sáwọn fún ikọ̀ lọ Trabzonspor. Àmọ́ lánàá ikọ̀ yẹn ni mo fún Trabzonspor o, wọ́n lu ikọ̀ Trabzonspor sí ìyẹn ikọ̀ Hatayspor. Àmọ́ eléyìí ò ní kí Paul Onuachu má láǹfààní láti máa mi góòlù sáwọn. Ó tún ṣe dáadáa, ó mi góòlù sáwọn fún ikọ̀ Trabzonspor lánàá ibi tí ikọ̀ Hatayspor ni wọ́n ti ná ikọ̀ Trabzonspor ìyẹn láyà tàná. Láti bẹ̀ pàápàá ó di ọ̀dọ̀ Gift Emmanuel Orban. Gift Orban láyà tìjẹta nígbà tí ikọ̀ bọ́ọ̀lù Gent Nígbà tí kọ́kọ́ jẹ́ yẹn tí wọ́n kojú ikọ̀ kan nínú ìdíje orílẹ̀-èdè Belgium ní ìyẹn ikọ̀ European, òun ní ikọ̀ Gent láǹfààní láti máa fìyà jẹ ìyẹn láyà àtijọ́ ìdájọ́ Sunday, àbáyọ 2-1 ní ibẹ̀ ní ọmọdé Nàìjíríà yẹn, ìyẹn Gift Ọba, ló ti gba káàdì yẹn, káàdì pupa, ìyẹn láyà àtijẹ́ta. Àwọn aláṣẹ rí àwọn alákòóso tó mójútó eré bọ́ọ̀lù lórílẹ̀-èdè Belgium, wọ́n ti ní ìwọ Gift Emmanuel Ọba yẹn, ó ṣe pé ìfẹsẹ̀wọnsẹ̀ méjì lòdì láǹfààní láti máa gba ìyẹn fún ikọ̀ bọ́ọ̀lù Gent. Wọ́n ní wọ́n ti máa sọ pé kó san owó kan, ìyẹn owó ìtanràn, ìyẹn £1,500. Òun ló máa ní kí Gift Emmanuel Ọba kó lọ san látàrí pé ìwà tó wù lópin ọ̀sẹ̀ yẹn, wọ́n ní ìwà yẹn ò tọ́. Nígbà tí tó lọ Gent tí wọ́n kojú ikọ̀ Eupen, ibi tí wọ́n ti na ikọ̀ bọ́ọ̀lù Eupen ní àbáyọ 2-1. Ẹ wá rí nǹkan tí Gift Emmanuel Ọba ṣe ni pé wọ́n ní ṣe rí láàárọ̀ àwọn agbábọ́ọ̀lù inú agbábọ́ọ̀lù Eupen, òun ni Gift Emmanuel Ọba látàrí ìbínú òun àti agbábọ́ọ̀lù ó ti dànù ní ó tún fún ní kúkú lẹ́nu. Àwọn aníṣẹ́ rí wọ́n fi fún ní káàdì pupa. Wọ́n ní àwọn ọmọ ìgbìmọ̀ tí wọ́n ń ṣeré tó ń ṣètò eré bọ́ọ̀lù lórí Belgium, wọ́n ti ní sórí wọ Gift Emmanuel Ọba yẹn, àfi kó lọ fi gbáàṣì méjì kó fi gbára ò ní gbá báàṣì méjì, ìyẹn fún ìgbàgbọ́dọ̀ Gent. Wọ́n ti wá ní yóò lọ sanwó tó lé ní £1,500, òun ni ó san ìyẹn fún àwọn ìgbìmọ̀ yẹn. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ó di ọjọ́ NFL. Ẹ mọ̀ pé orí Nàìjíríà wọ́n ń gbìmọ̀ papọ̀ pẹ̀lú orílẹ̀ Benin Republic láti gbàlejò díje ife ẹ̀yẹ adúláwọ̀ ní 2025. Àwọn aníṣẹ́ rí lákòókò wà ní orílẹ̀-èdè Algeria, wọ́n ti kú, wọ́n náà wọn ò bá wọn jiyàn mọ́ wípé orílẹ̀-èdè Algeria àwọn ò ní gbàlejò ìdíje yẹn mọ́. Ẹ wá gbàgbé pé bí orílẹ̀-èdè márùn-ún òun ló ń jà ìjàgùdù láti gbàlejò ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀, ìyẹn láti orílẹ̀-èdè Nàìjíríà àti Benin Republic, orílẹ̀-èdè Algeria, orílẹ̀-èdè Morocco, orílẹ̀-èdè Zambia àti orílẹ̀-èdè Benin, orílẹ̀-èdè Senegal. Wọ́n ló ń pè wọ́n láti gbàlejò ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ ti 2025 àti 2027. Àwọn aláwọ̀ tá a wà yìí, orílẹ̀-èdè Algeria wọ́n ti kúrò níbẹ̀, wọ́n náà wọn ò ní gbàlejò ìdíje yìí mọ́. Àmọ́ orílẹ̀-èdè Algeria wọ́n sọ ìdí tí wọ́n fi láǹfààní láti máa kúrò níbẹ̀. Wọ́n ní àmọ́ láwọ̀ tá a wà yìí, ó ti wá dájú pé Nàìjíríà tó dé Benin Republic àti orílẹ̀-èdè Morocco, Zambia àti Senegal ni wọ́n máa jà láti gbàlejò ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ ti 2025 àti 2027. Àwọn aláṣẹ láyà ti tọ̀la ayatollah ọjọ́ 27 ìyẹn nínú oṣù kẹsàn-án, ó ní àjọ CAF máa láǹfààní láti máa sọ pé ẹni tó jà, ẹni tó yege lélẹ́yìí tí wàá gbàlejò ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ ti 2025 àti 2027. Àmọ́ orílẹ̀-èdè Algeria àwọn ti ṣe kíni, àwọn ti suspend, àwọn ti sọwọ́ sílẹ̀. Àwọn aláṣẹ pé orílẹ̀-èdè Algeria ti sọwọ́ sílẹ̀ yẹn, wọ́n dà yẹn pé wọ́n fi ran orílẹ̀-èdè Morocco, wọ́n fi ràn wọ́n lọ́wọ́ ni pé orílẹ̀-èdè Morocco àwa wà lẹ́yìn yín. Nígbà tí Senegal náà wọ́n ń wo 2027 láti gbàlejò ìdíje ife ẹ̀yẹ adúláwọ̀ yẹn. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ẹgbẹ́ àdókè lọ́wọ́n kan lọ́pọ̀ ló ń dáńtà bàbá sì wá dé máa gbọ́ ìyẹn wá débẹ̀.
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. House of Ziana lẹ ti máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi kàmì kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógè gbọ́npa fashion, tẹ́ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi, House of Ziana lẹ́ ò ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 08165688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
Ẹ káàbọ̀ padà látẹ̀ka polówó ọjà. Ìta ti lọ polówó nǹkan tọ́ta nìkan ní Àlìyámóye TV and Radio, the voice of the voiceless. Ẹ̀yin náà gbé polówó wá fún wa nìkan ní Àlìyámóye TV and Radio, káfí tiwa káfí gbé tí ń lárugẹ. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn o. Ó yẹ láti bẹ̀ pápápá, ó máa dórílẹ̀ ìtàló èyí nù káwọn AC Milan. Ọ̀dọ̀ ta ni mo rà? Ọ̀dọ̀ Rafael Leao mo láǹfà láti máa balẹ̀ sí láàárọ̀ tòní. Tẹ́lẹ̀ Rafael Leao ó sọ̀rọ̀ lọ́yọ̀ tàná, oníṣẹ́ rí lóòótọ́ lóòótọ́ ó ní kọ́lá tó lóye Saudi Arabia ọlọ́fẹ̀fẹ́ wọn láti gbé òun nínú kátàkátà agbábọ́ọ̀lù nínú oṣù kẹjọ. Ó ní àmọ́ òun wò pé Saudi Arabia ní gẹ́gẹ́ bí ọmọdé orí òun tóun ṣe wọ láǹfààní láti máa láwùkúta wáyé, ó lóun sì kéré jọjọ. Ó ní ẹ wò ó, Saudi Arabia lóòótọ́ lọ́fìfẹ́ wọn sóhun, àmọ́ òun wò pé ìdíje Champions League ó ju £10 million, £10 million, ó jẹ́ €10 million eléyìí tí wọ́n offer àwọn Saudi Arabia. Ó ló sì wọn kó máa tẹ̀síwájú ìyẹn ní Europe ni o pẹ̀lú ikọ̀ bọ́ọ̀lù AC Milan, nítorí pé ìdíje UEFA Champions League òun ò ní rí gbá tó mọ́ra kọmọ látọ̀lọ́ lè Saudi Arabia. Ó ní lóòótọ́ lóòótọ́ wọ́n ìfẹ́ wọn, àmọ́ òun ò sọ pé òun ò lọ bẹ̀ nítorí pé òun sì kéré, ọjọ́ orí òun sì kéré o, òun sì ní nǹkan tó pọ̀ láti ṣe kíni láti gbà inú kọ́bọ̀lọ́ AC Milan. Láti bẹ̀ pàápàá, ó di inú ìdíje Ajax àti Feyenoord ìyẹn lórílẹ̀‐èdè Holland. Inú fẹsẹ̀wọnsẹ̀ tó wá lọ́jọ́ Sunday láàrin ikọ̀ Ajax Amsterdam àti ikọ̀ Feyenoord, ẹ̀wọ̀n kí mo já sí iná láyà tànà wípé ṣe rí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn nígbà tó wọ 56 minutes ìgbà ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn, 3-0 ní Feyenoord fi nà ikọ̀ bọ́ọ̀lù Ajax, wọ́n fi nà wọ́n lọ́wọ́lọ́wọ́. Àmọ́ àwọn olólùfẹ́ inú ikọ̀ bọ́ọ̀lù Ajax wọ́n dára pàṣẹ yẹn rú, ìyẹn tó dé pé ìdíje yẹn wọ́n pè ní The Classica. The Classica ló máa ń pè ìdíje yẹn nítorí pé ìkọ́ láàrin ikọ̀ bọ́ọ̀lù Ajax àti Feyenoord, ọ̀tá làwọn méjèèjì. Àwọn oníṣẹ́ bí àwọn olólùfẹ́ ọ̀rọ̀ dára pàṣẹ yẹn rú o. Wọ́n sọ iná Ọlọ́run kì í jóyàn, ọba díyàn kì í pààyàn. Fireworks ni wọ́n sọ sóde pápá ìyẹn láyà ti jẹ́ta ni wọ́n fi dá ìfẹsẹ̀wọnsẹ̀ lọ́ọ́ fi dá dúró. Àwọn oníṣẹ́ láàkó tá wà yìí, wọ́n ti sọ ìgbà tí wọ́n gbọ́ ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn láàrin ikọ̀ Feyenoord àti ikọ̀ Ajax Amsterdam. Wọ́n ní lọ́la ọ̀la òde ní wọ́n gbọ́ ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ní pápá ṣeré Johan Cruyff Arena, ìyẹn tó yẹ pé home ground ikọ̀ Ajax Amsterdam ló ti máa gbá. Àwọn oníṣẹ́ ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn behind closed door ni o, kò ní sí olólùfẹ́ tó máa wà níbẹ̀ ní gbòòrò àgbáńlá yé. Wọ́n ní behind closed door òun ní wàdà láǹfààní láti máa jẹ́, kò ní sí olólùfẹ́ Feyenoord àti olólùfẹ́ Ajax ìyẹn lórí pápá. Wọ́n sì bẹ̀rẹ̀ fẹsẹ̀wọnsẹ̀ yẹn ní 56 minutes, wọ́n ti parí ẹ̀ ni wọ́n máa bẹ̀rẹ̀ fẹsẹ̀wọnsẹ̀ yẹn ní àbáyọ 3-0. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Inú kọ́ bọ́ọ̀lù Real Madrid, ṣẹ́rí ikọ̀ Madrid, wọ́n ní ṣẹ́rí wọ́n ti gbé ifá jọlẹ̀ ẹgbẹ́ bó ṣe ń tẹ̀ wá lọ́wọ́. Wọ́n ní wọ́n ti gbé ifá jọlẹ̀, ifá sì ti fọ́n rí. Wọ́n ní Xabi Alonso, olùkọ́ni fún kẹ́lọ́ Bayer Leverkusen, wọ́n ní òun ní kọ́bọ̀lọ́ Real Madrid náà ń wò lójú láti gbé wọlé gẹ́gẹ́ bí olùkọ́ni tuntun fún kọ́bọ̀lọ́ Real Madrid. Ẹ mọ̀ pé olùkọ́ni wọn Carlo Ancelotti, bàbá Carlo Ancelotti, ó pàlẹ́jẹ̀ nígbà àgbáńláyé. Ẹ mọ̀ pé olùkọ́ni tó bá ń di òpin sẹ̀ yóò máa gbaṣẹ́ gbẹ́gbẹ́ orílẹ̀-èdè Brazil gẹ́gẹ́ bí olùkọ́ni fún orílẹ̀-èdè Brazil. Àwọn ní ikọ̀ Madrid wọ́n ti ń wá olùkọ́ni, wọ́n sì pé Xabi Alonso èyí tó yẹ pé ó lò bí abẹ́ ọdún 3 sọdún 4 inú kọ́bọ̀lọ́ Real Madrid láti ní ikọ̀ tó ti darapọ̀ mọ́ wọn. Wọn nínú wọn máa dùn wípé kí olùkọ́ni Xabi Alonso kó darapọ̀ mọ́ wọn ìyẹn láti ní kọ́bọ̀lọ́ Real Madrid, látàrí pé ó ń ṣe dáadáa nínú kọ́bọ̀lọ́ Bayer Leverkusen. Tẹ́gbà pé Bayer Leverkusen lọ́wọ́ ní ipò kejì inú ìdíje German Bundesliga, tó yẹ pé goal difference ní ikọ̀ Bayern Munich fi ń là wọ́n. Láti bẹ̀ pápápá, ó máa dílẹ̀ Gẹ̀ẹ́sì inú ikọ̀ bọ́ọ̀lù Liverpool. Ṣẹ̀rí agbọ́wọ̀yẹ̀ fún ikọ̀ bọ́ọ̀lù Liverpool yẹn, ìyẹn Kostas Tsimikas, ó ti tọ́ bọ̀ wá déwọ̀n lọ́dún tuntun ìyẹn pẹ̀lú ikọ̀ bọ́ọ̀lù Liverpool. Àdéhùn ẹ̀ yóò sì máa tẹnubodò ní 2027. Tsimikas náà fún ẹ̀ wá sọ onínú òun dùn láti fẹ́ ìwé àdéhùn lójú sí ìyẹn pẹ̀lú ikọ̀ bọ́ọ̀lù Liverpool, nítorí pé inú òun sì ń dùn ní ikọ̀ Liverpool ní lòun fẹ́ ìwé àdéhùn lójú sí. Ó sì dúpẹ́ ìyẹn lọ́wọ́ olùkọ́ni àwọn àti àwọn akẹgbẹ́ inú ikọ̀ bọ́ọ̀lù Liverpool. Láti bẹ̀ pápápá, ó dín ní ikọ̀ Arsenal, ó dín ní gbẹ́wọ́lù Arsenal. Olùkọ́ni Mikel Arteta oníṣẹ́rí Declan Rice lóòótọ́ lóòótọ́ ló ní ìfarapa ọjọ́ Sunday nígbà tí wọ́n ń kojú gbẹ́wọ́lù Tottenham Hotspur. Ó wà ní ìfarapa, ó ní lópin ọ̀sẹ̀ ó yẹ kẹ́ máa rí Declan Rice nílé nígbà tí gbẹ́wọ́lù Arsenal tí wọ́n ń gbàgbàgbà ìfẹsẹ̀wọnsẹ̀ wọn inú English Premier League. Ó yẹ kẹ́ máa rí ní ọ̀la òde ní nígbà tí ikọ̀ Arsenal tí wọ́n máa ń kojú gbẹ́wọ́lù Brentford inú di Carabao Cup. Ó ní ẹtún lè máa rí Declan Rice, ẹni máa rí níbẹ̀ o. Ó ní àmọ́ òun nígbàgbọ́ pé nígbà tí wọ́n bá ń kojú gbẹ́wọ́lù Man City ìyẹn ní òpin ọ̀sẹ̀ tó ń bọ̀, ó ní ó ṣe kẹ́ máa rí Declan Rice nílé o. Ó ní àmọ́ lọ́jọ́ Sátidé nígbà tí ikọ̀ Arsenal tí wọ́n máa ń kojú ikọ̀ gbẹ́wọ́lù Bournemouth, ó ní ó ṣe kẹ́ máa rí Declan Rice. Àmọ́ lọ́sẹ̀ tó ń bọ̀, ó ní onígbàgbọ́ pé Declan Rice máa kojú ikọ̀ Man City, nítorí pé lọ́sẹ̀ tó ń bọ̀ ikọ̀ Man City àti ikọ̀ Arsenal máa kojú ara wọn. Ẹ wò ó, lẹ́ni òde ní ìdíje Carabao Cup yóò máa tẹ̀síwájú ìyẹn lẹ́ni. Ìdíje.
Spanish La Liga a máa tẹ̀síwájú. Ikọ̀ Sevilla àti ikọ̀ Almeria wọ́n máa kojú ara wọn déédéé aago 6 ní. Real Mallorca àti kọ́kọ́lọ́ Barcelona, déédéé aago 8:30 ló máa kojú ara wọn. Italian Serie A, ikọ̀ wọn lọ Juventus àti Lecce wọ́n máa kojú ara wọn. Aago 8 kù ìṣẹ́jú 15 máa kojú ara wọn. Ikọ̀ kọ́kọ́ lọ inú kíje French Ligue 1, Lille àti Reims máa kojú ara wọn ní déédéé aago 8 ló máa kojú ara wọn. Ìdíje League Cup yẹn, Carabao Cup, lẹ́ni òde ní ìgbẹ́rọ̀ Bradford àti ikọ̀ Middlesbrough, déédéé aago 8 kù ìṣẹ́jú 15 ni. Nígbà tí ikọ̀ Exeter àti ikọ̀ Luton Town, aago 8 kù ìṣẹ́jú 15. Ipswich àti Wolves, aago 8 kù ìṣẹ́jú 15. Mansfield Town àti ikọ̀ Peterborough, aago 8 kù ìṣẹ́jú 15 ní. Port Vale àti Sutton Town, Sutton United, aago 8 kù ìṣẹ́jú 15. Salford àti ikọ̀ Burnley, aago 8 kù ìṣẹ́jú 15. Nígbà tí ikọ̀ Man U àti ikọ̀ Crystal Palace, déédéé aago 8 máa kojú ara wọn. Ìdíje DFB Pokal ìyẹn lẹ́nu, Munster àti ikọ̀ Bayern Munich máa kojú ara wọn ìyẹn lẹ́nu òde ní. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Olùkọ́ni Mikel Arteta ó ní ẹ̀wọ̀ ikọ̀ Man City tó bá ti di ní ọ̀sẹ̀ tó ń bọ̀, ó yẹ kẹ́ máa rí Declan Rice, kẹ́ máa rí nílé, yóò sì kojú ikọ̀ lọ Man City. Ó ní òun nígbà kó yóò kojú ikọ̀ Man City. Ó ní ikọ̀ lọ Arsenal mo sì láǹfà láti máa wà. Ikọ̀ Arsenal, wọ́n ní kódà wọ́n ti ń gbalẹ̀ gbàgbó, wọ́n ti ń gbalẹ̀ gbàtà láti gbé atamátàsí kan wọlé yẹn nínú oṣù kínní ọdún tó ń bọ̀. Wọ́n ní sáré ikọ̀ Arsenal, wọ́n ti ń rò pé lẹ́yìn Eddie Nketiah àti Gabriel Jesus, wọ́n náà tó fẹ́ gbé atamátàsí kan wọlé. Tàwọn ẹni tó fẹ́ gbé wọlé, òun ní Ivan Toney, atamátàsí fún gọ́ọ̀lù Brentford. Wọ́n ń ṣe tìrí ikọ̀ Brentford yẹn, wọ́n ní bí £60 million làwọn máa ta ìyẹn Ivan Toney. Wọ́n ní ikọ̀ Arsenal wọ́n ti ń gbalẹ̀ gbàgbó ipò wọn fẹ́ gbé Ivan Toney wọlé nínú oṣù kínní ọdún tó ń bọ̀. Inú ikọ̀ Arsenal ṣe rí ẹni tó yẹ pé sọ̀rọ̀sọ̀rọ̀ má lè gbàgbé ìyẹn ní ilẹ̀ Gẹ̀ẹ́sì, eléyìí tó yẹ pé Ryan Ledman ó ti sọ̀rọ̀. Oníṣẹ́rí ṣẹ́rí ikọ̀ Arsenal yẹn tí wọ́n wá líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì ní sáà táwa yìí, àfikẹ́ ní ẹ̀ta mọ́tàsí tó mọ góò mi sáwọn dáadáa ni o. Ó lóun ò sọ pé Gabriel Jesus kò mọ ṣe mi góò sáwọn. Ó ní àmọ́ kò ń ṣe elite striker, kò ń ṣe atamátàsí tó lè jẹ́ kí ikọ̀ gba ife ẹ̀yẹ líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì. Ó ní ẹ wo kọ Man U now, ẹ wo kọ Man City. Ikọ̀ Man City, wọ́n ní Erling Braut Haaland, wọ́n sì ní Julian Alvarez, èyí tó yẹ pé òun kọ́ṣẹ́ lọ́wọ́ Julian, kọ́ṣẹ́ lọ́wọ́ ẹ̀yẹn Erling Braut Haaland ni. Ó ní ikọ̀ Arsenal, ó ní iṣẹ́ wo ló pín ọ̀sẹ̀ nígbà tí ikọ̀ Arsenal tí wọ́n kojú kọ́ lọ Tottenham Hotspur. Ó ní Gabriel Jesus, ó ní góò kan tó yẹ kó gbá sáwọn ìyẹn lọ́jà ti jẹ́ta yẹn. Ó ní àmọ́ kò gbá sáwọn. Ó ní ẹ bá gbadé líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì, àfikún ní ẹ̀ta mẹ́tàsí tó rè alẹ̀ gidigidi nígbò àgbáńlá ayé ni yóò sì máa láǹfààní láti máa mẹ góò sáwọn. Ó ní tí ikọ̀ Arsenal máa ń tẹ̀síwájú ìyẹn pẹ̀lú Gabriel Jesus àti Eddie Nketiah, ó ní ẹ̀wò ní sáà tá wà yìí, wọn ò lè bá ikọ̀ Man City jìjàjà ìyẹn líìgì jẹnẹ líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì láti gba ife ẹ̀yẹ líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì, ìyẹn English Premier League. Ó ní àfi kí ikọ̀ Arsenal kí wọ́n wá atamátàsé tó gayata tó yẹ kó tó bá rí chance bíi márùn-ún, yóò mi mẹ́ta àtààbọ̀ sáwọn, àbí mẹ́ta sáwọn, ẹ̀yẹ kan ó sì bá ní ó lè lùsẹ̀ ẹ̀yẹ kan. Ó ní ẹ̀wò Gabriel Jesus kò lè gbé ikọ̀ Arsenal débi tí ògo láti fi pápápá. Ó dínú ikọ̀ Chelsea. Ikọ̀ Chelsea máa lọ gbàgbé fún ikọ̀ Chelsea, Claude Makelele ó ti fi pọ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí technical mentor nínú ikọ̀ Chelsea o. Wọ́n ní àmọ́ kò ń ṣe nísìnyí ló ti fi pọ̀ sílẹ̀ o. Ó ti fi pọ̀ sílẹ̀ láti bí oṣù tó lọ ló ti fi pọ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí technical mentor tó di pé ikọ̀ Chelsea kojú kọ̀ọ̀kan Bayern Munich nínú ìdíje legend wọn. Wọ́n nígbà ló ti fi ipò sílẹ̀. Ṣíwájú lánàá, igbákejì olùkọ́ni wọn, ìyẹn Bruno Santos, òun náà ti fi pọ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí igbákejì olùkọ́ni nínú ikọ̀ Chelsea. Ẹ mọ̀ pé Bruno Santos yìí, òun ni igbákejì olùkọ́ni nígbà tí olùkọ́ni Graham Potter eléyìí tó wà nínú ikọ̀ Chelsea, òun ni igbákejì ẹ̀. Wọn látàrí pé ikọ̀ Chelsea wọn fẹ́ lé òun, ọ̀hún ló sì yẹ kí ni òun ló kojú ìfẹsẹ̀wọnsẹ̀ gbàṣẹ kọ Liverpool àti ikọ̀ Chelsea kojú ara wọn ìyẹn ní sáà tó lọ. Wọ́n ní olùkọ́ni náà ó ti fi pọ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí olùkọ́ni, igbákejì olùkọ́ni inú ikọ̀ Chelsea lásìbẹ̀ pàápàá. Inú kẹ́wọ́lọ́ Chelsea náà mo sì láǹfà láti máa wà. Sẹ́rí Marco Cucurella, ọ̀nà tí ń wò pé ló bá ti nínú oṣù kínní, òun máa kó òun ikọ̀ Chelsea látàrí pé ikọ̀ Chelsea wọn lòun dáadáa, nítorí pé wọ́n wò pé òun ò lù gbá. Ẹ ti mọ̀ pé nígbà tó jẹ́ pé kátàkátà tó tẹnubodò nínú oṣù kẹjọ, òun ní ikọ̀ Man U wọ́n fìfẹ́ wọn láti gbé ọmọkùnrin yìí, àmọ́ àdéhùn wà tẹnubodò láàrin ikọ̀ Chelsea àti ikọ̀ Man U, àdéhùn wọn kò mẹ́nu tó dáadáa. Òun ní Marco Cucurella ní òfin darapọ̀ mọ́ ikọ̀ lọ Man U. Ṣèwárí lákòókò táwa yìí, Marco Cucurella ó ti pe àdó àti ọ̀fọ̀ ọ̀dọ̀fin inú ẹ̀ wípé kóun kó òun ikọ̀ Chelsea, nítorí pé bàbá tó ń fẹ́ ni láti máa wà. Ó ní ikọ̀ Chelsea ò fẹ́ òun, òun ó sì kó òun ikọ̀ Chelsea ó bá ń di nínú oṣù kínní ọdún tó ń bọ̀. Inú ikọ̀ Man U, ṣẹ́rí ikọ̀ Man U, wọ́n ti wò Jadon Sancho àfi kó òun ikọ̀ Man U, nítorí pé ikọ̀ gọ́lọ́ Manchester United lánàá ni wọ́n fi òfin lé Jadon Sancho. Wọ́n ní ṣẹ́rí gbogbo training facility, gbogbo first team facility tí Jadon Sancho ní access nígbà kan rí, Wọ́n ní kò ní access ní àkótá wáyé o. Wọ́n ní kódà gbogbo pé cafeteria bí wọ́n ti ń jẹun, wọ́n ti ń wẹ̀, swimming pool, wọ́n ní Jadon Sancho, wọ́n ní kò ní ní àǹfààní láti mọ̀ wà ńbẹ̀ nítorí kò ṣe sọ́ọ̀rì fún olùkọ́ni ìyẹn Erik ten Hag. Àwọn pé wọ́n ti kọ́ bọ́ọ̀lù Man U àti kọ́ bọ́ọ̀lù Arsenal kojú ara wọn níbi bí oṣù kan sẹ́yìn. Òun ní Jadon Sancho, òun ló sọ̀rọ̀ bóde èyí pé nǹkan tí olùkọ́ni Erik ten Hag tó sọ nípa òun, òun ní irọ́ báláwo ni o, nítorí pé olùkọ́ni Erik ten Hag ó sọ pé ìyẹn ṣe Jadon Sancho yẹn, òun ní kò ṣe dáadáa níbi tó ṣe gbáradì, ìyẹn training ground wọn, ló fi mú kóun máa mú Jadon Sancho wà ní ọjọ́ yẹn. Àwọn Sancho padà wá síta, ó ní láéláyé, ó ní ọ̀rọ̀ rí bẹ́ẹ̀. Wọ́n sì ní Sancho, wọ́n ní kó bẹ̀bẹ̀, kó bẹ̀rẹ̀ lọ́wọ́ olùkọ́ni pé kó dáríjì òun. Sancho sọ pé òun ò ní bẹ̀bẹ̀ lọ́wọ́ olùkọ́ni kó dáríjì òun. Àwọn oníṣẹ́ rí ní kárìntì, wọn gbọ́dọ̀ rí Jadon Sancho ní cafeteria, àwọn cafeteria àti balùwẹ̀ ni ó àti swimming pool ni ó, Sancho wọn gbọ́dọ̀ rí ìyẹn ìmí ẹ̀ láti bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ìwà rí gbọ́dọ̀ Manchester United mo ṣe láǹfààní láti máa wà. Àjọ PFA, ìyẹn Professional Football Association, wọ́n ní wọ́n ti pe ikọ̀ Man U, wọ́n sì ti pe Jadon Sancho pé ìjà tó wà lẹ́rìn ẹ̀ méjì, ẹ jẹ́ ká bá yín parí ẹ̀, ẹ jẹ́ ká bá yín parí ẹ̀ náà. Ẹ̀ ọ́ ní àgbò níwọ̀ lọ́jà kò rẹ̀ mọ̀ tuntun wọ́. Ó ní àjọ PFA, ìyẹn Professional Footballers Association, òun lọ́ fi ṣe. Wọ́n ní wọ́n pe ikọ̀ Man U àti Sancho pé jẹ́ ká parí ìjà tó wà láàrin méjèèjì, kẹ́ máa bá rí àníyàn yín lọ. Bí nǹkan ṣe jẹ́ nìyẹn. Ẹ wọ láàárọ̀ tòní, ẹ̀jẹ̀ a máa lọ ní lórí ètò àtúnpàdé ọ̀la lágbára ọlọ́mọ lórí ètò yín, ètò wa Ìgbọ́ Sáwọn nìkan ní Àlìyámọ̀yé TV and Radio. Orúkọ mi náà yí padà, orúkọ bá níjà àdàmọ̀ ṣọwọ́lé mọ́ṣọ́ lórúkọ tèmi, SMD Sports. Ẹ jẹ́ ká rí aláyọ̀, ká pàdé láyọ̀, ká máa tó lóyún ní àwa. Ọlọ́run ṣọwájọ́ lálọ́ lágbára Ọlọ́run.